Ọlọ́run wa tèmi dìre, Mọ́rẹ́níkejì, ìwọ lọlọ́pọ̀ ní ọlọ́jọ́ gbogbo kí ọlọ́jọ́ ayẹyẹ. 16th of August, àjọ ọjọ́ bí rẹ̀ gọ́gọ́ lè mi jẹ́ o. Happy birthday to you o, Mọ́rẹ́níkejì tèmi dire, mo kí ọ káàbọ̀ sọdún tuntun rẹ̀. Ó yá dúpẹ́ fún dáadáa, Àwa fọpẹ́ yẹn lẹ́dùnmarè sẹ́.
Adúpẹ́ fún. Adúpẹ́ fún.
Ọba tó fi kún ọdún òun lónìí.
Adúpẹ́ fún.
Òun wà láyé, ó tún wà láyé ara.
Adúpẹ́ fún.
Kò bá òní ọgbà àwọn dúpẹ́.
Adúpẹ́ fún.
Kò tún ṣe lóra ẹ̀sán ló ti bá òun.
Adúpẹ́ fún.
Ijó ọpẹ́ òun náà máa dẹ̀rẹ̀ ó yá.
Adúpẹ́ fún.
Sí Olùtùnú ọ̀run fún oore àti agbára rẹ̀. Àkọ́ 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 hallelujah. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Olórí ogun ọ̀run o, hallelujah. Ó yá.
Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Olórí ogun ọ̀run o, hallelujah.
Mọ́rẹ́níkejì gbé Jésù ga o, hallelujah. Ó fi ijó rẹ̀ yẹlẹ́dùmarè àwímáyẹ̀ o. Olórí ogun ọ̀run o, hallelujah.
Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Olórí ogun ọ̀run o, hallelujah.
Nítorí pé mo ro àròjinlẹ̀ lórí ayé mi o, ibi àánú báyé mi dé o, àròjinlẹ̀ ni mo rò. Kí ni mo rò sẹ́?
Mo ro àròjinlẹ̀ lórí ayé mi o.
Ó rò dáadáa Látọjọ́ tá ti bí ìwúdó mi,
Ibi àánú báyé mi dé o.
Ọ̀fẹ́ Ọlọ́run máa dẹ̀ ní
Àròjinlẹ̀ ni mo rò.
Ẹ kí olóore, ẹ kí olóore, ẹ bá mi kí olóore.
Olóore.
Ẹ bá mi kí olóore.
Olóore.
Ẹ bá